The danger of apostasy.
Àkọ́kọ́. Ewu ṣíṣubú kúrò ní ìgbàgbọ́ pátápátá.
Look at it in verse 4, chapter 6 of Hebrews.
Ìwọ wò nínú Hébérù orí 6 ẹsẹ̀ 4.
For it is impossible for those that were once enlightened
Àwọn tí a ti là lójú lẹ́ẹ̀kan,
and have tasted of the heavenly gift and were made partakers of the Holy Ghost and they have tasted of the good word of God
tí wọ́n sì tọ́ ẹ̀bùn ọ̀run wò, tí wọ́n sì di alábàápín ẹ̀mí mímọ́, tí wọ́n sì tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò,
and the powers of the world to come.
àti agbára ayé tí ń bọ̀.
If they shall fall away,
Tí wọ́n bá sì ti ṣubú kúrò,
to renew them again unto repentance.
kò lè ṣeé ṣe láti sọ wọ́n di ọ̀tun sí ìrònúpìwàdà. Kí ló fà á?
Why? Because they crucified to themselves the Son of God afresh, and they put him to an open shame.
Nítorí wọ́n tún kan ọmọ Ọlọ́run mọ́ àgbélébùú sí ara wọn lọ́tún, wọ́n sì dojú tì í ní gbangba.
You see, it says here, it is impossible to renew them again unto repentance.
Ó rí pé ó sọ ní pé kò lè ṣeé ṣe láti sọ wọ́n di ọ̀tun sí ìrònúpìwàdà.
Now you see, there are people, theologians, that are taking that word in verse 4, and they say, well, that word says impossible. Why don't we modify it a little and just understand it is difficult to renew them again unto repentance.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ gboyè ìmọ̀ Bíbélì kan wà èyí tí wọ́n sọ pé in tí Bíbélì sọ ń bì pé kò lè ṣeé ṣe yìí, kí ló dé tí a ò kú pẹ̀ nkọrọyìn rẹ̀ kí a sọ pé yóò nira láti mú wọn padà bọ̀ sípò ni?
Well, if we do that with that word impossible there,
Tí a bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ kò ṣeé ṣe tó wà níbí,
we have to do also with Hebrews chapter 11 verse 6.
A sùn láti ṣèyẹn pẹ̀lú nínú Hébérù orí 11 ẹsẹ̀ 6.
Because Hebrews chapter 11 verse 6 says, but without faith it is impossible to please him.
Torí pé Hébérù orí 11 ẹsẹ̀ 6 sọ pé láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú.
Then we have to change that a little.
A ní láti yí ẹ̀ náà padà ní ráńpẹ́.
We have to say it is difficult to please him.
Ìṣe làbá sọ pé ó nira láti wù ú.
Now, can you see there, if you change it in one place, you have to change it in the other place.
Ó wá lè rí pé tí a bá yí padà ní ibòmíràn, a gbọ́dọ̀ yí padà níbi yòókù.
But it doesn't say it is difficult for to renew them to repentance. It says it is impossible.
Kò sọ wípé yóò nira láti sọ wọ́n di ọ̀tun sí ìrònúpìwàdà, ó ní kò lè ṣeé ṣe láti sọ wọ́n di ọ̀tun sí ìrònúpìwàdà.
And so you see what the Lord is saying here.
Nípa báyìí wá lè rí tí Olúwa ń sọ níyìí.
Please come back to Hebrews chapter 6.
Ẹ jẹ́ já padà sí Hébérù orí 6.
Hebrews chapter 6, let's look at verse 18.
Hébérù orí 6 ẹsẹ̀ 18.
It says, by two immutable things in which it was impossible for God to lie.
Pé nípa ohun àìlèyípadà méjì nínú èyí tí kò lè ṣeé ṣe fún Ọlọ́run láti ṣèké.
If we change the word impossible to difficult, we have to change that verse and we have to say by two immutable things in which it was difficult for God to lie. He can lie, but it's difficult. It's difficult for God to lie. You can't say that. The word impossible is impossible. You say it's impossible for God to lie.
Nípa pé kí á tún yí ọ̀rọ̀ pé kò lè ṣeé ṣe padà sí pé yóò nira, iṣẹ́ làbákàn sọ pé nípa ohun àìlèyípadà méjì nínú èyí tí ó nira fún Ọlọ́run láti ṣèké. Ọlọ́run ó lè ṣèké ṣùgbọ́n yóò nira fún láti ṣáà gbọ́dọ̀ sọrú nǹkan bẹ́ẹ̀. Ohun tí a pè ní kò ṣeé ṣe kò ṣeé ṣe kò lórúkọ méjì kò ṣeé ṣe ni.
So you see, we leave the word impossible there in Hebrews chapter 4 verse 6, and we read this as it is, we accept it as it is, we interpret it as it is, we understand this as it is. It says it is impossible for those who were once enlightened, who have tasted of the heavenly gift, and were made partakers of the Holy Ghost, and have tasted of the good word of God and the powers of the world to come, if they shall fall away, to renew them again unto repentance.
Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fi kò lè ṣeé ṣe tí a kọ sínú ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 6 yẹn ká fi sílẹ̀ bó ṣe wà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ sílẹ̀, wípé irú àwọn tá a ti là lójú lẹ́ẹ̀kan tí wọ́n ti tọ́ ẹ̀bùn ọ̀run wò, tí wọ́n di alábàápín ẹ̀mí mímọ́, tí wọ́n sì tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò àti agbára ayé tí ń bọ̀, kò lè ṣeé ṣe fúrú àwọn tí wọ́n bá ti ṣubú kó tó sọ wọ́n padà, ká tó sọ wọ́n di ọ̀tun padà sí ìrònúpìwàdà.
You see, it is telling us that the hope of restoration for the apostates who are falling away, that that hope is forever gone.
Ó wá lè rí pé ó sọ fún wa pé ìrètí Fún àwọn tí wọ́n ti padà kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá, irú ìrètí bẹ́ẹ̀ ó ti di láéláé pọgbá.
Backsliders who fall, they can come back.
Wípé kò lè ṣeé ṣe fún ọ láti padà.
Backsliders who fall can come back.
Àwọn apadà sẹ́yìn tí wọ́n ṣubú, wọ́n lè padà wá.
David repented, he came back.
Dáfídì ronúkúwàdà, ó padà wá.
And God rebuked Moses for striking the rock two times. He pleaded with God, he's now in heaven.
Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run bá Mósè wí nítorí pé ó fi ọ̀pá lu àpáta náà lẹ́ẹ̀mejì, ó bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run, ṣùgbọ́n ní báyìí ó ń bẹ níjọba Ọlọ́run.
Peter fell and he told a lie, but he wept, he cried. He came back into the kingdom of God, and God still used him mightily.
Pétérù ó ṣubú kúrò ní oore ọ̀fẹ́ Ọlọ́run nípa pípurọ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn ó sunkún kíkorò, ó ronúpìwàdà, Ọlọ́run sì gbà padà, ó tún lò ní ọ̀nà ìyanu.
The prodigal son that went to the far country, he came back to himself, he repented, he came back, and the father received him.
Ọmọ onínàkúnà tí ó lọ sí ilẹ̀ òkèèrè, èyí tí ó fi èyí tó ná ìnákúnà lọ́ngbà tó ronúpìwàdà tó tọ̀ bàbá rẹ̀ wá, bàbá sì tó tẹ́wọ́ gbà á.
But if a person goes beyond backsliding,
Ṣùgbọ́n tí bàbá wá gungi ré kọjá ìrònúpìwàdà,
if he goes to the point of falling away,
tí ó wá padà kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá, títí di ẹkú di pé ó fi Ọlọ́run sílẹ̀ pátápátá,
to the point of apostasy, the result is frightening.
àbájáde rẹ̀ ó bani lẹ́rù.
Because it becomes equivalent to committing the unpardonable sin.
Torí pé ó ṣe déédé pẹ̀lú ẹni tí ó dẹ́ṣẹ̀ tí a ò lè dáríjì.
The people who are falling away are the people that eventually have committed the unpardonable sin. They cannot be forgiven. They cannot be renewed again to repentance.
Àwọn tí wọ́n ti padà kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá ni àwọn tí wọ́n ti dẹ́ṣẹ̀ tí a kò lè dáríjì, wọn ò lè ronúpìwàdà, bẹ́ẹ̀ sì ni a ò lè dáríjì wọn mọ́.
In Jeremiah chapter 8.
Nínú Jeremáyà orí kẹjọ.
Jeremiah chapter 8.
Jeremáyà orí kẹjọ.
Reading from verses 4 and 5.
A ó ka ẹsẹ̀ ìkẹrin àti ìkarùn-ún.
Moreover, thou shalt say unto them, thus says the Lord, shall they fall and not arise? That shall they turn away and not return?
Ìwọ ó sì wí fún wọn pé báyìí ni Olúwa wí, ènìyàn lè ṣubú láì dìde mọ́, tàbí ènìyàn lè padà kí ó má tó yí padà mọ́.
These people, they are backsliding.
Àwọn ènìyàn wọ́n ti padà sẹ́yìn.
And God was sending Jeremiah to them.
Ọlọ́run sì rán Jeremáyà sí wọn.
God was saying, how long will I wait for you?
Ọlọ́run sọ pé báwo ni ó ti pẹ́ tó ti wọ́n dúró dè yín?
Will you fall and not arise?
Ẹ̀yin ó wá ṣubú láì dìde mọ́.
Will you turn away from me and not return?
Ẹ̀yin ó wá tó yí padà kúrò lọ́dọ̀ mi láti má padà sọ́dọ̀ mi mọ́.
He said in verse 5, why then is these people of Jerusalem sliding back by a perpetual backsliding?
Ní ẹsẹ̀ ìkarùn-ún, ó ní èéṣe tí àwọn ènìyàn Jerúsálẹ́mù yìí sọ ìpadà sẹ́yìn di ìpẹ̀yìndà láéláé.
You see, they were going beyond backsliding and they were making it perpetual backsliding.
Ó wá rí pé wọ́n ti kúrò ní ìpele ìpẹ̀yìndà, wọ́n fẹ́ sọ ìpẹ̀yìndà yìí di ìpẹ̀yìndà láéláé.
It says they hold fast deceit, they refuse to return.
Ó ní wọ́n di ẹ̀tàn mú ṣinṣin, wọ́n kọ̀ láti padà.
That's the danger that a person that has fallen into sin, he gets in love with that sin.
Ewu tó wà bẹ́ẹ̀ nìyí. Wípé ẹni tó ṣubú sínú ẹ̀ṣẹ̀, ó wá fẹ́ràn ẹ̀ṣẹ̀ yìí.
He adds to that sin.
Ó ń fi ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀.
He begins to defend that sin.
Ó bẹ̀rẹ̀ sí ní dáàbò bo ẹ̀ṣẹ̀ yẹn.
He begins to rejoice in that sin.
Ó ń yọ̀ nínú ẹ̀ṣẹ̀ náà.
He begins to recommend that sin.
Ó tún ń fi ẹ̀ṣẹ̀ yìí fún àwọn ẹlòmíràn láti dá.
He begins to say, I don't worry anymore whatever the consequence.
Ó wá sọ pé òun ò bìkítà mọ́ tí ó bá já sí kó já sí.
He makes the backsliding a perpetual, permanent, forever backsliding.
Ó sọ ìpẹ̀yìndà rẹ̀ di ìpẹ̀yìndà láéláé èyí tó fẹ́ fìdí pagbá sínú ẹ̀.
He has gone into deceit.
Ó ti lọ sínú ẹ̀tàn.
He is holding on to deceit.
Ó di ẹ̀tàn mú ṣinṣin.
He is holding fast to deceit.
Ó di ẹ̀ṣẹ̀ yẹn ẹ̀tàn yẹn mú ṣinṣin.
And instead of returning like the prodigal son,
Èyí tí ò bá dẹ̀ fi ronú padà gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà, kò fẹ́ ronú padà.
he doesn't want to return. He refuses to return.
Ó kọ̀ láti ronú padà.
He begins to close the gate and lock the gate and seal the gate of repentance and restoration against himself.
Ìṣe ló bẹ̀rẹ̀ sí ní fi kọ́kọ́rọ́ sílẹ̀kùn tó ń ti ilẹ̀kùn tó ń ti ilẹ̀kùn nínú ẹ̀ṣẹ̀ tó jókòó pagbá sínú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
That's the danger of apostasy.
Ewu tó wà nínú kíkúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá nìyí.
In 2 Peter chapter 2,
Nínú Pétérù kejì orí kejì.
reading from verse 1.
A ó kà láti ẹsẹ̀ ìkíní.
But there were false prophets also among the people, even as there shall be false teachers among you, who privily, privately shall bring in damnable heresies, even denying the Lord that bought them, and bring upon themselves swift destruction.
Ṣùgbọ́n àwọn wòlíì èké wà láàrin àwọn ènìyàn náà pẹ̀lú, Gẹ́gẹ́ bí àwọn olùkọ́ni èké yóò sì wà láàrin yín, àwọn ẹni tí yóò yọ́ mú àdámọ̀ ègbé wọ inú yín wá, àní tí yóò ṣẹ́ Olúwa tí ó rà wọ́n, wọ́n sì mú ìparun tí ó yára kánkán wá sí orí ara wọn.
This is not talking about the people that are weak and they have been deceived.
Eléyìí ò sọ nípa àwọn tí wọ́n jẹ́ aláìlera tí a sì tàn jẹ.
This is not talking about unintelligent people who did not know the word of God very well, and therefore some false prophets, some false preachers deceived them.
Eléyìí ò sọ nípa àwọn tí wọn ò lọ́gbọ́n tó débi pé kí wọ́n lè lóye ọ̀rọ̀ Ọlọ́run débi pé àwọn wòlíì èké kan wá wá wọ́n tàn wọ́n jẹ.
These are not the people that shockingly and surprisingly some peddlers of false doctrine came to them, and because they didn't know their scriptures very well, they fell into deceit.
Eléyìí ò sọ nípa irú àwọn ènìyàn tó jẹ́ pé lójijì àwọn tí wọ́n ń tan ìrere èké kálẹ̀ ìṣe ni wọ́n kàn tọ̀ wọ́n wá tí wọ́n dẹ̀ tàn wọ́n jẹ. Eléyìí ò sọ nípa irú àwọn ènìyàn bẹ́ẹ̀.
This is talking about the people that lay the truth aside.
Wọ́n sọ eléyìí sọ nípa àwọn tí wọ́n pa òtítọ́ sí ẹ̀gbẹ́ kan.
The people that abandon the truth.
Àwọn tí wọ́n kọ òtítọ́ sílẹ̀.
And deliberately they begin to investigate heresy.
Tí wọ́n wá mọ̀ọ́mọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí àdámọ́ èké.
And they begin to try to prove the heresy that the heresy is the right thing.
Tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ wípé àdámọ́ èké yìí ó ní nǹkan tó dáa gan.
And they begin to deny the Lord that bought them before they were born again, before they were saved, before they were children of God, they were purchased by the blood of the Lamb. They now deliberately say that Jesus, we don't believe in his blood again, we don't believe in redemption again, he died for himself, not for them. And then they deny the Lord who had previously bought them and saved them and redeemed them and purchased them. They deny the Lord that bought them. There is no salvation for them again because the only Savior, they are totally rejected, and they bring destruction swiftly upon themselves.
Irú àwọn tó jẹ́ pé wọ́n ti ìgbà kan mọ Olúwa tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn tí wọ́n wá ṣẹ́ Olúwa, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òdì sí orúkọ Olúwa, tí wọ́n ní bá jẹ́ pé ní tàwọn ni àwọn ò gbàgbọ́ nínú ikú orí àgbélébù tí Jésù ṣe tó kú fáwọn, àti pé ẹ̀jẹ̀ rẹ̀ kìí ṣe fún àwọn bí kò ṣe pé fún àwọn ẹlòmíì. Irú àwọn tó jẹ́ pé wọ́n mú àdámọ́ ègbé báyìí wá sí orí ara wọn, irú àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n mú ìparun tí ó yára kánkán wá sórí ara wọn pẹ̀lú.
Matthew chapter 12, reading from verse 31.
Nínú Mátíù orí 12, a ó ka ẹsẹ̀ 31.
Wherefore I say unto you, all manner of sin and blasphemy shall be forgiven unto men, but the blasphemy against the Holy Ghost shall not be forgiven unto men.
Nítorí náà ni mo wí fún yín, gbogbo irú ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ àti ọ̀rọ̀ òdì ni a ó dáríjì ènìyàn, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ a kì yóò lè dárí rẹ̀ jì ènìyàn.
Here the Lord Jesus Christ was telling the Jewish people, he said, now if you are sinning and sinning and sinning, be very careful. There is a point you get to in sin. The cup of iniquity becomes full. You go over the line, your soul is lost.
Níhìn ni Jésù Olúwa ti ń kìlọ̀ fún àwọn Júù wípé bí ẹ ti ń dẹ́ṣẹ̀ tẹ́ ń tẹ̀síwájú nú ẹ̀ṣẹ̀, ẹ ó bá ẹ̀ṣẹ̀ dé ibi pé ẹ ó dá débi pé aago ẹ̀ṣẹ̀, aago ìríra yín yóò kún débi pé yóò mú yín lọ sínú ìparun.
The Lord was warning the people.
Olúwa ń kìlọ̀ fún àwọn ènìyàn náà.
You sin, you return to the Lord, you'll be forgiven.
Ó ní ẹ dẹ́ṣẹ̀ o, ẹ bẹ́bẹ́ bá padà sọ́dọ̀ Olúwa yóò dáríjì yín.
You fall, you rise, you return to the Lord, you'll be forgiven.
Tó o bá ṣubú tó o dìde tó o padà sí ọ̀dọ̀ Olúwa ó dáríjì ọ́.
You lie, you deceit, you slander, you criticize, you oppose, you even blaspheme. You return to the Lord, you'll be forgiven.
Òpùrọ́, ó fi ọ̀rọ̀ ba kẹ́lẹ́bà ẹnìkejì jẹ́, ó sọ àwọn nǹkan tí ò dáa. Nígbà tó o bá ronú padà tó o bá padà sí ọ̀dọ̀ Olúwa, Olúwa yóò sì dáríjì ọ́.
But he said, be very careful.
Ó ní ṣùgbọ́n láti ṣọ́ra.
Because with every sin you commit, you are fashioning the chain of sin.
Torí pé nínú gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ ń dá yìí, ìṣe ni ẹ̀ ń tí okùn ẹ̀ṣẹ̀ lẹ́yìn.
And the chain can become so strong.
Okùn náà ó dẹ̀ lè le.
And you can become so brazen and so bold-faced. And you can become so stubborn. And you can go just a step beyond. And you blaspheme against the Holy Ghost. Final, there will be no forgiveness.
Ó lè mú àǹfààní yìí kó o ṣì lò nípa pé ńgbò bá yá kí ọkàn rẹ wá lè débi pé ńgbà bó bá tún gbẹ́sẹ̀ gbé ìgbésẹ̀ mìíràn tí ó tún tayọ irú ìtò tí ń gbé tẹ́lẹ̀, ó wá lè lọ sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́ kó wá jẹ́ pé ó di láíláí pẹgbẹ́ kó má rí ìdáríjì.
And in verse 32, and whosoever shall speak a word against the Son of Man, it shall be forgiven him. But whoso speaketh against the Holy Ghost, it shall not be forgiven him, neither in this world, neither in the world to come.
Ní ẹsẹ̀ 32, ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ òdì sí ọmọ ènìyàn, a ó dárí rẹ̀ jìn, Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́, a kì yóò dárí rẹ̀ jì ní ayé yìí àti ní ayé tí ń bọ̀.
Now you see about these apostates.
Ó wá lè rí nípa pé kéèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run yìí.
What is it they have done that makes it impossible for them to be renewed again unto repentance?
Kí ni àwọn nǹkan náà tí wọ́n ti ṣe èyí tí ó fi jẹ́ pé yóò ṣòro fún wọn láti padà sí ọ̀dọ̀ Olúwa?
Come back to Hebrews chapter 6 and verse 6.
Ìwọ padà sínú Hébérù orí 6 ẹsẹ̀ 6.
It says, if they shall fall away, it's impossible to renew them again to repentance.
Ó ní tí wọ́n bá ti ṣubú kúrò, kò lè ṣeé ṣe láti sọ wọ́n di ọ̀tún sí ìrònúpìwàdà.
What have they done?
Kí ni wọ́n ṣe?
Seeing they crucify to themselves the Son of God afresh.
Nítorí wọ́n tún kan ọmọ Ọlọ́run mọ́ àgbélébù sí ara wọn lọ́tún.
If you have the Spirit of God, you will understand.
Tí o bá lẹ́mìí Ọlọ́run, òye ó yé ọ.
If you know the scriptures, you will understand.
Tí o bá mọ ìwé mímọ́, wà á lóye.
The agony of the cross was terrible.
Wípé ìrora lórí àgbélébù ó le.
When Jesus looked ahead and he saw the agony of the cross, he went to Gethsemane. He said, my Father, if this cup can pass by me, that would have been wonderful, but not my will, but thine be done. It was something that was so agonizing that Jesus Christ, he would have, if he had any other way to save man, he would have done that other thing apart from going to the cross. And these people now, they crucify again the Son of God unto themselves. That's why it's impossible for them to make it.
Ìrora yìí ó le púpọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ lè tó jẹ́ pé nígbà tí Jésù Olúwa wo ọjọ́ iwájú nípa ti ìrora tí ó là kọjá lórí àgbélébùú, ó ń láti lọ sínú ọgbà Gẹ́símánì láti gbàdúrà sí bàbá yìí pé, bàbá, tó bá jẹ́ pé ìfẹ́ rẹ ni pé kí aago yìí kí ó lè kọjá kúrò lórí mi, bí kò ṣe kìí ṣe ìfẹ́ mi, bí kò ṣe ìfẹ́ tìrẹ ni ká ṣe. Tó bá jẹ́ pé ọ̀nà mìíràn wà láti lè gba ènìyàn là tí kìí ṣe nípa ikú oró lórí igi àgbélébùú ni Jésù Olúwa ìbá ṣe, ṣùgbọ́n nítorí ìrora yìí, ẹ̀yin náà wá wò kí ènìyàn kan kó wá pawọ́pọ̀ pẹ̀lú àwọn ẹni búburú láti tó kan Jésù mọ́ àgbélébùú lọ́tun. Ìdí nìyẹn tí ó fi lè ṣeéṣe fún wọn láti padà.
And it says to put him to an open shame.
Ètí ó tún dójú tì ní gbangba.
That means then apostasy we are talking about is not private backsliding.
Nípa báyìí, ó wá túmọ̀ sí pé kéèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá kìí ṣe kéèyàn ó ṣe ní bòńkẹ́lẹ́.
The falling away we are talking about is not a private hidden something. A believer has sinned, is very unhappy with himself, is crying within himself. In his room he's saying, oh Lord, I've disappointed you. I shouldn't have done. People don't know about it. He is the only one between him and God in a private way. That's not what we're talking about. We're talking about the people that have crucified the Lord again afresh and they put him to an open shame, public shame.
Nígbà tí a bá ń sọ nípa pé kéèyàn ṣubú pátápátá kúrò lọ́dọ̀ Ọlọ́run, ohun tí ó hàn gbangba tí gbogbo àwọn èèyàn ò rí ni. Ó mọ̀ pé tí onígbàgbọ́ bá ṣèèṣì dẹ́ṣẹ̀, irú ẹni bẹ́ẹ̀ inú rẹ̀ ó bàjẹ́. Nínú kọ̀rọ̀ yàrá rẹ̀ á bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sí Ọlọ́run pé Ọlọ́run ṣàánú fún mi torí pé mo ti já ọ kulẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó tún kan ọmọ Ọlọ́run mọ́ àgbélébùú sí ara wọn lọ́tún tí wọ́n sì dojú tì ní gbangba kìí ṣe nǹkan bòńkẹ́lẹ́, nǹkan gbangba ni.
Now these are the people that join hands with Judas Iscariot.
Irú àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Judas Iscariot nìyí.
These are the people that join hands with Jews and they crucify the Lord again.
Irú àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Júù ní tí wọ́n tún kan Jésù Olúwa mọ́gílẹ̀ lọ́tún.
They are the people that if they were there at the time when Jesus Christ was betrayed, they would have betrayed Jesus Christ.
Irú àwọn tó jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n wà láàyè nígbà náà tí a fi Jésù hàn ni wọ́n ìbá fi Jésù hàn pẹ̀lú wọn.
If they were there when the people were crying, crucify him, crucify him, they would have cast their vote among the people and they too would have shouted, crucify him.
Kó jẹ́ pé wọ́n láǹfààní àti wà láyé nígbà náà, nígbà tí àwọn ènìyàn ń kígbe pé ẹ kàn mọ́ àgbélébùú, ẹ kàn mọ́ àgbélébùú, àwọn náà ìbá ti da ìbò wọn pọ̀ mọ́rú àwọn ènìyàn bẹ́ẹ̀ pẹ̀lú ohùn kan láti kàn án.
It means that these apostles are the people that now entertain hatred in their heart against Jesus Christ.
Ó wá túmọ̀ sí pé irú àwọn tí wọ́n ti ṣubú kúrò lọ́dọ̀ Ọlọ́run yìí ni àwọn tí wọ́n ní ìkórìíra nú ọkàn wọn sí Jésù Olúwa.
You know, ordinary backsliders, they still say, oh Lord, I know that you've done well to me, you've done good to me, I know you've taken care of me. I'm the one that have disappointed you, I have backslidden, I have sinned, I'm sorry for what I've done, I will never do this again. They don't have hatred against Jesus Christ. They remember his death on the cross of Calvary and they cry. But these ones, they have hatred against the Lord and they are shouting again with the people that crucified the Lord, crucify him.
Ó mọ̀ wípé àwọn tí wọ́n bá kàn pẹ̀yìndà, irú àwọn ẹni bẹ́ẹ̀ wọn ò ní ìkórìíra nú ọkàn wọn sí Olúwa.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ tiẹ̀ máa rawọ́ ẹ̀bẹ̀ nínú àdúrà ìpé Olúwa, mo sì fẹ́ràn rẹ, bó tilẹ̀ jẹ́ pé mo ṣàṣìṣe tí mo dẹ́ṣẹ̀, ìṣe ni kó dáríjì mi, kó fàánú gbà mí. Ṣùgbọ́n àwọn ènìyàn tá à ń sọ pé wọ́n ṣubú kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá yìí, wọ́n á do ohun wakọ̀ pẹ̀lú àwọn Júù pé ẹ kàn mọ́ àgbélébùú torí ìkórìíra nu ọkàn wọn.
Ordinary backsliders are different.
Àwọn tí wọ́n pẹ̀yìndà wọ́n yàtọ̀.
Ordinary backsliders are looking at Bible verses. Where can I find the promise of God that will promise me that if I pray, God will forgive me?
Àwọn tí wọ́n jẹ́ asáko lásán, wọ́n máa wá ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run níbi wá ti gbé rí ìlérí Ọlọ́run, ibi tí Ọlọ́run ti gbé ṣèlérí pé tí wọ́n bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, Ọlọ́run yóò gbà wọ́n.
Ordinary backsliders, they're looking for the verses of the blood of Jesus, that the blood of Jesus will cleanse me from all my sin. And they are trying to hold on to that. And the devil is saying, no, you cannot be saved. They're saying, oh God, I don't want to be lost. I don't want to go to hell. Those are ordinary backsliders. They are apostates. They say they have nothing to do with the blood. They have nothing to do with Christ. They have nothing to do with the cross. They reject Christ. They say, crucify him, away with Christ. They don't want anything with Christ. That's why it's impossible to renew them again to repentance.
Ẹni tí ó jẹ́ apadà sẹ́yìn, irú ẹni bí a máa wá àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nípa ẹ̀jẹ̀ Jésù, wípé ẹ̀jẹ̀ Jésù ó ń wẹ ẹni mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé èṣù afẹ́ máa pa lẹ́nu mọ́ pé irọ́ ni, kò lè dáríjì ọ́, á sì máa kiri ẹ̀ láyà nípasẹ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nípa ẹ̀jẹ̀ Jésù. Ṣùgbọ́n ẹni tó ti sáko kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá, tó ti kúrò lọ́dọ̀ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ á ní kò òun ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, òun ò ní kankan ṣe pẹ̀lú ìgbàlà rẹ̀, ẹ mú un kúrò, ẹ kàn mọ́ àgbélébùú.
Look at chapter 10 of Hebrews verse 29.
Ìwọ wo Hébérù orí 10 ẹsẹ̀ 29.
Of how much sorer punishment suppose ye shall he be thought worthy who has trodden under foot the Son of God and has counted the blood of the covenant wherewith he was sanctified an unholy thing, and he has done despite unto the Spirit of grace.
Ó ní mélòó mélòó ni ẹ rò pé a ó jẹ Olúwa rẹ̀ ní ìyà kíkan, ẹni tí ó tẹ ọmọ Ọlọ́run mọ́lẹ̀, tí ó sì ka ẹ̀jẹ̀ májẹ̀mú tí a fi sọ́ di mímọ́ sí ohun àìmọ́, tí ó sì kẹ́gàn ẹ̀mí oore ọ̀fẹ́.
Do you see the apostate here?
Ó wá rí ẹni tó ti kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá mì.
It's a person that has fallen away.
Ó jẹ́ ẹni tó ti ṣubú kúrò pátápátá.
It's a person that rejects the Lord.
Ó ní ẹni tó ti kọ Olúwa pátápátá.
It's a person that the Lord himself, the Son of God, in a pictorial form here, is coming to him saying, what have I done to you? I died for you. I shed my blood for you. And that blood began to flow. And then he pushed Jesus Christ down. He walked on Jesus. He has trodden underfoot the Son of Man. And he counted the blood wherewith he had been sanctified in the past. He counted that blood an unholy thing. And then he has done despite to the Spirit of grace. He says, Spirit of God, don't talk to me. I don't want any of that nonsense. He calls salvation nonsense. He calls sanctification nonsense. He calls the blood of Jesus nonsense. And he pushed the Lord away. He walks his way and said, let what will happen, happen. Whatever will come, let it come. I don't want anything of that salvation. That's the apostate.
Ó mọ̀ ẹni tí ó ti ṣubú kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá, onírú ẹni tá a lè fojú fínú wò ó bí Jésù Olúwa tẹ̀ tún ṣe súnmọ́ nínú ọkàn rẹ̀ pé tó ń bi léèrè pé ọ̀rẹ́, kí ni mo ṣe fún ọ pẹ̀lú gbogbo ìjìyà, pẹ̀lú gbogbo ikú oró orí igi àgbélébùú, kí ló fa sábàbí tí ó fi kúrò lọ́dọ̀ mi, tó fi fi mí sílẹ̀? Ó ká fojú inú wò pé ẹni yìí, òun lẹni tó ti ọmọ Ọlọ́run sí ẹ̀gbẹ́ kan, tó ti ṣubú, tó tẹ̀ mọ́lẹ̀, tó mú ẹ̀jẹ̀ májẹ̀mú èyí tá a ti fi sọ́ di mímọ́ tẹ́lẹ̀, tó kà sí ohun àìmọ́, tó kẹ́gẹ̀ mi oore ọ̀fẹ́, tó ní òun ò ní nǹkan ṣe pẹ̀lú ìgbàlà, tó ń pe ìgbàlà ní nǹkan rándanràndan, tó ń pe ìsọdímọ́ ní nǹkan tí ò wúlò, tó ń pe ẹ̀mí mọ́ ní nǹkan tí ò wúlò, tó sọ pé kẹ́mi mọ́ kó mọ̀ tẹ̀ bóun sọ̀rọ̀ mọ́. Irú ẹni báyìí kò lè ṣeé ṣe fún wọn láti mú wọn padà wá sínú ìrònúpìwàdà.
The passage we are looking at in Hebrews chapter 6 gives us a description of the apostate.
Ibi tí à ń kà nínú ìwé Hébérù orí 6, ó fi àpèjúwe àwọn tó ti kúrò nínú lọ́dọ̀ Ọlọ́run hàn wá.
Look at Hebrews chapter 6, verses 4 and 5.
Ìwọ wo Hébérù orí 6 ẹsẹ̀ 4 àti 5.
It tells us five things of the experiences of this apostate in the past.
Ó sọ àwọn nǹkan márùn-ún nínú ìrírí àwọn tí wọ́n ti jẹ́ apadà sẹ́yìn kúrò lọ́dọ̀ Ọlọ́run yìí hàn wá.
It's talking about this fellow now that has fallen away.
Ó sọ nípa ẹni kó ti ṣubú kúrò.
The fellow that has now gone to apostasy.
Ó ti kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá.
But he said in the past, number 1, that's in verse 4, he was once enlightened.
Ó ń sọ irú ipò tí ẹni yẹn ti wà tẹ́lẹ̀ ní ipa àkọ́kọ́ ní ẹsẹ̀ 4 pé nítorí a ti là á lójú lẹ́ẹ̀kan rí.
He was once enlightened.
A ti là á lójú lẹ́ẹ̀kan rí.
What does that mean?
Kí nìyẹn túmọ̀ sí?
He was once in spiritual darkness, but the light Of the gospel came to him, he was saved and he was once enlightened.
Kí ni eléyìí túmọ̀ sí ni pé ó ti fìgbà kan wà nínú òkùnkùn biribiri nípa ti ẹ̀mí, ìmọ́lẹ̀ ìhìn rere sì tọ̀ ọ́ wá, ó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó sì dẹni ìgbàlà nígbà náà.
Chapter 10 verse 32 of Hebrews.
Orí 10 ẹsẹ̀ 32 Hébérù.
Chapter 10 verse 32 of Hebrews.
Hébérù orí 10 ẹsẹ̀ 32.
But call to remembrance the former days in which, after ye were illuminated, ye endured a great fight of affliction.
Ṣùgbọ́n ẹ rántí ọjọ́ ìṣáájú nínú èyí tí nígbà tí a ti ṣí yín lójú ẹ fi ara da wàhálà ńlá àti ìjìyà.
You see, they were born again.
Wọ́n ti di àtúnbí ńgbà yẹn.
Once enlightened, once illuminated.
Àwọn tí a ti là lójú lẹ́ẹ̀kan, àwọn tí a ti ṣí lójú nígbà kan rí.
Come back to Hebrews chapter 6 and verse 4.
Padà sí Hébérù orí 6 ẹsẹ̀ 4.
The second thing, and you have tasted of the heavenly gift.
Ohun kejì tá a rí nínú ayé wọn tẹ́lẹ̀ ní pé wọ́n ti tọ́ ẹ̀bùn ọ̀run wò.
That is, these apostates we are talking about in the past, they tasted of the heavenly gift.
Ìyẹn ní pé àwọn tí wọ́n ṣubú kúrò ní ìgbàgbọ́ pátápátá yìí, wọ́n ti tọ́ ẹ̀bùn ọ̀run wò nígbà kan rí.
What does that mean to taste of the heavenly gift?
Kí nìyẹn túmọ̀ sí láti tọ́ ẹ̀bùn ọ̀run wò?
In John chapter 4 verse 10.
Nínú Jòhánù orí 4 ẹsẹ̀ 10.
Jesus answered and said unto her, If thou knewest the gift of God, and who it is that says unto thee, Give me to drink, you would have asked of him, and he would have given thee living water.
Jésù dáhùn, ó sì wí fún un pé, ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tí ó wí fún ọ pé fún mi mu, ìwọ ìbá sì ti béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá sì ti fi omi ìyè fún ọ.
Jesus is a gift from heaven.
Jésù ó ní ẹ̀bùn láti ọ̀run.
And these apostles we are talking about, number one, they were once enlightened. Number two, they tasted the Lord and they knew that the Lord was good.
Àwọn tí wọ́n ṣubú kúrò ní ìgbàgbọ́ pátápátá yìí, àkọ́kọ́ wọ́n ti a ti là wọ́n lójú lẹ́ẹ̀kan rí. Èkejì, wọ́n ti tọ́ Olúwa wò, wọ́n sì rí pé rere ni Olúwa.
Number three, look at Hebrews chapter 6 verse 4. It says, they were made partakers of the Holy Ghost.
Ohun kẹta tí a rí nínú Hébérù orí 6 ẹsẹ̀ 4 kan náà ni pé wọ́n ti di alábàápín ẹ̀mí mímọ́.
Partakers of the Holy Ghost.
Alábàápín ẹ̀mí mímọ́.
That's very clear. To be a partaker is to be a sharer. They had a share in the gift, in the outpouring of the Holy Ghost.
Pé kéèyàn jẹ́ alábàápín ẹ̀mí mímọ́, ohun tó túmọ̀ sí ni pé kéèyàn nípa àti ìpín pẹ̀lú ẹ̀mí mímọ́, ìyẹn ní pé nínú àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ a ti tú dà lé wọn lórí rí.
Number 4 now, verse 5, they have tasted the good word of God.
Ìkẹrin nínú ẹsẹ̀ 5 ní pé wọ́n ti tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò.
These apostates we are talking about in the past, they tasted the word of God. The word of God was very sweet to their taste.
Àwọn tí wọ́n ti ṣubú kúrò ní ìgbàgbọ́ pátápátá yìí, wọ́n ti fìgbà kan tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò, wọ́n sì rí pé ọ̀rọ̀ Ọlọ́run dùn nínú ayé wọn.
There was a time they read the Bible.
Nígbà tí wọ́n fẹ́ràn Bíbélì.
There was a time they loved the word of God. They will have quiet time. They will read it. They will understand it. They will cry about it. They will rejoice to find the word of God. They tasted of the word of God.
Ìgbà kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á ṣe àkókò ìdákẹ́jẹ́ wọn, wọ́n á gbá ìlérí Ọlọ́run mú, wọ́n á kà á dùn mọ́ wọn, gbogbo àwọn nǹkan wọ̀nyí olódùn mọ̀ràn ìmọ̀ràn inú ayé wọn nígbà náà.
Psalm 109, verse 103.
Orin Dáfídì orin 109 ẹsẹ̀ 103.
How sweet are thy words unto my taste, yea, sweeter than honey to my mouth.
Báwo ni ọ̀rọ̀ rẹ ti dùn mọ́ mi lẹ́nu tó, ó sì lè dùn ju afárá oyin lọ.
You see, that's the way they felt in the past.
Bí wọ́n ṣe ní ìrírí nígbà kan nìyí.
They read the word of God.
Wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run.
It was like honey unto them.
Ó dàbí oyin lẹ́nu wọn.
Very sweet to them.
Ó dùn lẹ́nu wọn.
In the past, when they were still in the Lord, they tasted of the good word of God.
Ní ìgbà láéláé nígbà tí wọ́n sì wà nínú Olúwa, wọ́n mọ ọ̀rọ̀ rere Ọlọ́run ìpé ọ̀rọ̀ tó dára ni.
Hebrews chapter 6 and verse 5.
Hébérù orí 6 ẹsẹ̀ 5.
And it says they have tasted of the powers of the world to come.
Ó wá sọ, ó ní wọ́n ti jẹ́ alábàápín agbára ayé tí ń bọ̀.
That is the power of the Holy Ghost.
Ìyẹn ní pé agbára ẹ̀mí mímọ́.
Not only to be a sharer, not only to be a partaker, not only to be in communion with the Holy Ghost, even the dynamite and the power and the strength of the Holy Ghost, they had the power in their lives.
Kìí ṣe pé wọ́n jẹ́ alábàápín ẹ̀bùn ẹ̀mí mímọ́ nìkan tàbí pé wọ́n kàn jẹ́ ẹni tí ó Mọ̀ lórèfé nìkan, ṣùgbọ́n wọ́n ní ìrírí agbára tí ń dún bí àrá tó wà ní ẹ̀mí mímọ́.
You see all these five things that happened to them in the past.
Orí àwọn nǹkan márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tó ṣẹlẹ̀ sí wọn látẹ̀yìnwá.
In the past, they knew the Lord.
Ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n mọ Olúwa.
They were once enlightened.
A ṣí wọn lójú lẹ́ẹ̀kan.
They tasted of the heavenly gift.
Wọ́n tọ́ ẹ̀bùn ọ̀run wò.
They were made partakers of the Holy Ghost.
A mú wọn jẹ́ alábàápín ẹ̀mí mímọ́.
They tasted the good word of God.
Wọ́n tọ́ ọ̀rọ̀ rere Ọlọ́run wò.
And they tasted the powers of the world to come.
Wọ́n sì ti jẹ́ alábàápín agbára ayé tí ń bọ̀.
The power of the Holy Ghost.
Agbára ẹ̀mí mímọ́.
And later now, they fell.
Lópin rẹ̀ wọ́n wá ṣubú.
And that's not enough. Now they fell away.
Kìí ṣe pé yẹn wá tó nìkan, wọ́n wá ṣubú pátápátá.
After falling away, they became rebellious and blasphemous.
Nígbà tí wọ́n wá ṣubú tán yìí, wọ́n wá di ọlọ̀tẹ̀ àti asọ̀rọ̀ búburú.
And so they have got to the point now where it becomes impossible for them to retrace their steps and to come back into the kingdom.
Wọ́n ti wá dé àyè ibi tí kò lè ṣeé ṣe láti lè tó ń ṣe àwárí ọ̀nà tí wọ́n ti ń tọ̀ tẹ́lẹ̀ láti wá sínú ìjọba Ọlọ́run mọ́.
Actually, apostasy takes a period.
Kí èèyàn tó di ẹni tó kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá, ó gba àwọn ìgbésẹ̀ kan.
Because apostasy, as I told you, is not ordinary backsliding.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé kéèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá kìí ṣe ìpẹ̀yìndà nìkan.
As we look at the Bible, we see six steps that people take generally before they come to that final point when now they fall away and the Spirit of God says there is no point troubling him, there's no point speaking to him, there is no point trying to bring him back. He has crossed the line.
Àwọn ìgbésẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ti fi hàn fún wa nípa irú àwọn ènìyàn tí wọ́n kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá débi pé kò ní ṣeé ṣe fún ẹ̀mí mọ́ láti tún sọ pé bóyá ìrètí ń bẹ fúnrú àwọn ènìyàn bẹ́ẹ̀ mọ́, torí pé wọ́n ti gun gire kọjá ewé nígbà náà.
Number one, there is backsliding and repeated backsliding.
Àkọ́kọ́ ni pé ìpadà sẹ́yìn àti pípadà sẹ́yìn léraléra.
You see, when somebody is on the way to apostasy, he backslides, he backslides, he backslides, and backsliding becomes something perpetual, something repeated.
Ó mọ̀ kí èèyàn kó tó di ẹni tí ó kúrò lọ́dọ̀ Ọlọ́run, kúrò nínú ìgbàgbọ́ pátápátá, irú ẹni bẹ́ẹ̀ á kọ́kọ́ padà sẹ́yìn. Ńgbò bá tó yá, tún padà sẹ́yìn, á tún padà sẹ́yìn. Ńgbò bá wá yá, á wá sọ ìpadà sẹ́yìn di bárakúnú ayé ẹ̀.
Jeremiah chapter 5 and verse 6.
Jeremáyà orí 5 ẹsẹ̀ 6.
In the latter part of verse 6,
Ní ìlà tó gbẹ̀yìn ní ẹsẹ̀ 6.
it says, because their transgressions are many and their backslidings are increased.
Ó ní nítorí ẹ̀ṣẹ̀ wọn pọ̀ àti ìpẹ̀yìndà wọn le.
That's the first step, repeated backsliding, repeated backsliding. He comes, he won't spend a week in the Lord, he goes again. He comes, he won't spend 2 weeks in the Lord, he goes again. Then he will repent and come, he won't spend 1 month in the Lord, he goes again. Be very careful. That kind of repeated, repeated, repeated backsliding eventually can lead to apostasy.
Irú àwọn tí wọ́n máa ń gbé ìgbésẹ̀ láti padà kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá, irú ẹni bẹ́ẹ̀ tó bá padà sẹ́yìn kò ní lo ọ̀sẹ̀, tó bá ronú pìwàdà láàrin ọ̀sẹ̀ kan á tún ti padà sẹ́yìn, kó tó tún lo ọ̀sẹ̀ 2 á tún ti padà sẹ́yìn, kó tó lo oṣù kan á tún ti padà sẹ́yìn. Láìpẹ́ láì jìnnà, irú ẹni bẹ́ẹ̀ ọkàn rẹ̀ àwa ṣẹlẹ̀ adẹ tó kúrò ní ìgbàgbọ́ pátápátá.
Now the second step after repeated backsliding is a deliberate rejection of the word of God and the mercy of God.
Ìgbésẹ̀ kejì lẹ́yìn pé kéèyàn máa padà sẹ́yìn nígbà gbogbo ó ní pé ìhùwàsí mímọ̀ọ́mọ̀ kọ ọ̀rọ̀ Ọlọ́run àti àánú Ọlọ́run sílẹ̀.
Jeremiah chapter 44 verse 16.
Jeremáyà orí 44 ẹsẹ̀ 16.
As for the word that thou hast spoken unto us in the name of the Lord, we will not hearken unto thee.
Ọ̀rọ̀ tí ìwọ sọ fún wa ní orúkọ Olúwa, àwa kì yóò fetí sí tìrẹ.
You see, the backsliding now results into deliberate rejection. And the fellow will now tell you, well, as to the word you are saying, I understand what you are saying. Thank you very much for your help. Thank you for the cassette you sent. Thank you for the book you gave me to read. Thank you for the exhortation you are trying to give. I know the verses to myself. I know everything you are saying, but please keep it to yourself. I've made up my mind. That's not the way I want to follow again. I will not do it.
Irú àwọn tí wọ́n ti kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá yìí, irú àwọn èèyàn bẹ́ẹ̀, Ọ̀rọ̀ wọn ti di ẹni tí ó jẹ́ pé ńgbà tó bá bá sọ̀rọ̀ Ọlọ́run tàbí tó bá fi kásẹ̀tì sọwọ́ sí i, á ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ tó bá mi sọ, mo dúpẹ́ fún kásẹ̀tì tó fi rán ni sí mi, mo dúpẹ́ fún ìwé tó ní kí n kà, ṣùgbọ́n tó bá jẹ́ pé ń pa ti ọ̀nà yẹn ni, mo ti pinnu nínú ọkàn mi pé mi ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀nà náà mọ́.
You see, that fellow is going on the way to apostasy.
Ẹni yẹn ó ti ń lọ sínú pípadà kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá.
By the time he's saying, I know it is true, I know it is right, I believed it before, I preached it before myself, I encouraged other people before, I counseled other people before, but for now, I don't want anything like that again. Keep it to yourself. I know it's in the Bible, but that's not my concern. I don't want it again. That fellow is going on the way to apostasy.
Ó mọ̀ nígbà tí èèyàn bá ti bọ́rọ̀ rẹ̀ débi wípé kó sọ pé mo mọ̀ pé tó ń wí òtítọ́ ni, mo mọ̀ pé gbogbo tó ń sọ nínú Bíbélì ló wà, èmi gan pàápàá ti fi kọ́ ọ̀yàn rí, mo sì lóye gbogbo tó ń sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni, ṣùgbọ́n ní báyìí mo ti pinnu pé ìṣe ni kó o pa kíní yẹn mọ́ lọ́dọ̀ ara rẹ, torí pé ní ìsìn mi ò ní rìn ní ọ̀nà náà mọ́. Ajẹ́pẹ́ nìyẹn tí ó ti pinnu láti kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá nìyẹn.
The third step is when somebody loves deceit and false doctrine. He knows it is deceit, he knows it is not right, and that's exactly what he delights in.
Ìgbésẹ̀ kẹta, nígbà tí ẹnìkan bá ní ìfẹ́ fún ẹ̀tàn àti ẹ̀kọ́ èké, ẹni mọ̀ pé ẹ̀kọ́ èké ni wọ́n ń wàásù rẹ̀ yìí, ó mọ̀ pé ẹ̀tàn ni eléyìí, ó dẹ̀ wá pinnu pé tó ń fẹ́ nìyẹn.
Jeremiah chapter 5 and verse 31.
Jeremáyà orí 5 ẹsẹ̀ 31.
The prophets prophesy falsely, and the priests bear rule by their means, and my people love to have it so. And what will you do in the end thereof?
Àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ èké àti àwọn àlùfáà ṣe àkóso lábẹ́ ọwọ́ wọn, àwọn ènìyàn mi sì fẹ́ kí ó rí bẹ́ẹ̀, kí ni ẹ̀yin ó ṣe ní ìgbẹ̀yìn rẹ̀?
Such a backslider is not just ordinary backsliding. He knew the truth before.
Ẹni tí ó jẹ́ apẹ̀yìndà kì í kàn ṣe apẹ̀yìndà lásán nìkan, ó mọ̀ òtítọ́ tẹ́lẹ̀ o.
Now he sits in the midst of false prophets and deceivers, and he knows very clearly. He's an intelligent man. He can read the white and black of the Bible. He knows that this is error. He sits down there, he loves that error, he's rejoicing in it, and you come to tell him, you say, but don't you know there is error in this place? He said, forget about it, I just love it. I love everything going on. I know it's error, but I love it.
Ẹni yìí, ó mọ̀ pé ẹ̀kọ́ èké leléyìí, ó mọ̀ pé ohun tí wọ́n ń ṣe àdàlù ọ̀rọ̀ Ọlọ́run kò sótìtọ́ ń bẹ̀. Òun gan fúnra ẹ̀ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ dojúdojú, ó ń kà á, ó lóye rẹ̀ nínú Bíbélì. Ṣùgbọ́n nígbà tí ẹnìkan wá bá pé ibi tó jókòó sí kò yẹ kó wà ń bẹ̀, ẹ̀kọ́ èké ló ń tẹ̀síwájú bí, ó ní gbàgbé ń pa ẹ̀, mo mọ̀ pé tó ń ṣẹlẹ̀ ní ṣùgbọ́n mo kàn fẹ́ràn rẹ̀ bẹ́ẹ̀.
Then number four, now they deny Christ and they deny his atoning sacrifice.
Ìkẹrin ni pé wọ́n sẹ́ Kristi àti ìrúbọ ètùtù rẹ̀.
They now get to the point where it is not only the Bible they are denying. It is not only the doctrine they are denying. They are now denying Christ, the Savior himself.
Ó wá bá dé ààyè pé kìí ṣe Bíbélì nìkan ni wọ́n ń sẹ́ báyìí, kìí ṣe àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìkan ni wọ́n ń sẹ́ báyìí, ṣùgbọ́n wọ́n wá ń sẹ́ Kristi àti ìrúbọ àti ètùtù rẹ̀.
If you now say Jesus was born of Virgin Mary,
Tó bá sọ pé a ti pàṣẹ Màríà wúńdíá bí Jésù,
he says, you believe that now?
wọ́n á ní sọ gbà yẹn gbọ́
That a virgin
wípé wúńdíá
gave birth to somebody.
wípé ó bí ẹnìkan.
You say, well, maybe you believe it, but for me, I believed it before, but I don't believe again.
Wípé bó bá gbà yẹn gbọ́, ìwọ gbàgbọ́ fún ara ẹ̀, ṣùgbọ́n èmi mo gbàgbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ì gbàgbọ́ báyìí mọ́.
You say, Jesus lived a sinless life.
Pé o bá sọ pé Jésù gbégbé ayé àìlẹ́ṣẹ̀,
He says, well, if that's what you believe.
wọ́n ní kò burú tó bá jẹ́ pé ohun tá a gbàgbọ́ nìyẹn.
But for me now, I don't think I believe that.
Ṣùgbọ́n fún èmi ní ìsinmi rò pé bóyá mo gbàgbọ́ mọ́.
They say, by the time he took a whip and he drove all those people that were selling away, wasn't that something? If he lived a sinless life, why did he drive them away like that? They begin to argue.
Wọ́n ní ìgbà kan kọ́ tó mú okùn tẹ́ẹ́rẹ́ tó fi ṣe pàṣán tó lé gbogbo àwọn tí wọ́n ń tà tí wọ́n ń rà jáde. Ńgbà tẹ ní kò gbégbé ayé ẹ̀ṣẹ̀, irú tó ṣe ń gbà yẹn wọ́n á bẹ̀rẹ̀ sí ní ìdásí àríyànjiyàn.
And then you say Jesus died on the cross.
Tó bá sọ pé Jésù kú lórí àgbélébùú,
You say because they nailed him to the cross.
wípé wọ́n kàn mọ́ àgbélébùú,
And say, well, you say they nailed him to the cross. I think they tied To the cross.
Ìwọ sọ pé wọ́n kàn má gbélébù, ṣùgbọ́n èmi rò pé wọ́n so ọwọ́ rẹ̀ má gbélébù.
And what I think is that before he died, somebody came there and loosed the rope and took him somewhere. And 2, 3 days or whatever after that, he revived. And then he came to the city, and the people who want to say he resurrected, they said he resurrected.
Wọ́n ní ṣebí ńgbà tí wọ́n so má gbélébù yẹn, ńgbòdẹ̀ ìyá ẹnìkan wá tú sílẹ̀, wọ́n gbé lọ ibì kan, ńgbò wá di bí ijọ́ kẹta wọ́n tó ń rí láàrin ìgboro. Àwọn èèyàn wá sọ pé ṣe bó jíǹde, èmi ò gbàgbọ́ pé bóyá ó jíǹde.
You say that, but you told me before, many years ago, when you were preaching to me, that that was in the past. That time I didn't know what I was saying, but now I don't believe that thing again.
Ó wá sọ fún yín pé ah, ṣé bí wọ́n ní ẹni tó wàásù fún mi ńgbà yẹn tó sọ gbogbo àwọn òtítọ́ inú Bíbélì fún mi? Ah, ó ní ìgbà kan nìyẹn, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ mọ́ nísìnyí. Ohun tó gbàgbọ́ ìgbà kan nìyẹn.
Then you say the blood of Jesus will cleanse us from all sin.
Ó wá sọ ní gbólóhùn kan pé ẹ̀jẹ̀ Jésù yóò wẹ̀ wá mọ́ kúrò ní ẹ̀ṣẹ̀ gbogbo.
And while he says the blood of Jesus is the blood of Jesus, my blood is my own blood. Your blood is your own blood. And I don't see any difference. Blood of Jesus, my own blood, your own blood, blood of Stephen, blood is blood.
Ó wá sọ pé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ti Jésù nìyẹn, ẹ̀jẹ̀ tèmi, ẹ̀jẹ̀ tèmi, ẹ̀jẹ̀ ti ẹgan tó dúró tì mí, ẹ̀jẹ̀ ti ẹni, ẹ̀jẹ̀ Stefanu, ẹ̀jẹ̀ Stefanu ló ń kálukú pẹ̀lẹ́jẹ̀ tiẹ̀.
He denies the efficacy, the cleansing, the purifying in the blood of Jesus.
Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ sẹ́ agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù láti wẹni mọ́.
He counts the blood of the covenant wherewith he had been sanctified before. He counts that blood now a useless thing, an unholy thing.
Ó ka ẹ̀jẹ̀ májẹ̀mú nì èyí tí a fi sọ́ di mímọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá kà sí ohun àìmọ́ báyìí.
Number 5, he now preaches error and the doctrines of demons.
Ẹ̀karùn-ún, irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n á wá máa wàásù ẹ̀kọ́ èyí tó lòdì sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á máa wàásù ẹ̀kọ́ ẹ̀mí èṣù.
In 1 Timothy chapter 4,
Nínú Tímótíù kìíní orí 4,
reading from verse 1.
a ó kà láti ẹsẹ̀ 1.
Now the Spirit speaketh expressly that in the latter times some shall depart from the faith. They were in the faith before, they knew the Lord before, they shall depart from the faith, giving heed to seducing spirits and doctrines of devils.
Ṣùgbọ́n ẹ̀mí ń tẹnumọ́ pé ní ìgbà ìkẹyìn, àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, wọ́n ti fìgbà kan wà nínú ìgbàgbọ́ tẹ́lẹ̀, wọ́n kúrò nínú ìgbàgbọ́, wọ́n máa fi èsì àwọn ẹ̀mí tí ń tanni jẹ àti ẹ̀kọ́ ẹ̀wọ̀n ẹ̀mí èṣù.
They now go to the doctrines of devils.
Wọ́n wá lọ sínú ẹ̀kọ́ ẹ̀mí èṣù.
The devil will now be interpreting the scripture to them.
Èṣù àwa máa túmọ̀ ìwé mímọ́ fún wọn báyìí.
The devils, the demons will be misinterpreting and distorting, mutilating and changing and diluting the word of God for them. And they will be saying they are getting new interpretation, new revelation. And then they now go about, they don't just stay in their houses, they go about to confuse other people with the doctrines of devils.
Nígbà ó bá yá, ẹ̀mí èṣù àti èṣù fún rẹ̀, wọ́n á jẹ gàba inú ayé àwọn ènìyàn wọ̀nyẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run lòdì sí ọ̀nà tí Ọlọ́run gbàgbé kalẹ̀. Àwọn á bẹ̀rẹ̀ sí ní túmọ̀ rẹ̀ fún wọn, àwọn náà wá tẹ́wọ́ gbà, wọ́n láwọn ti gba ìran tuntun, wọn ò dẹ̀ ní dákẹ́ mọ́nú ilé wọn, wọ́n á tún wá lọ máa da àwọn ẹlòmíràn lórí rú.
These apostates, they don't just say quietly and say, I won't go to church, I won't do this. They may go to a Bible school and begin teaching false doctrine. They may go to a new church and begin teaching false doctrine. And they will be doing active service for the devil in perpetrating the doctrines of devils.
Àwọn tí wọ́n ti kúrò nínú ìgbàgbọ́ pátápátá yìí, irú àwọn ènìyàn bẹ́ẹ̀ wọn ò kí ń káwọ́ gbéra kán jókòó sínú ilé wọn kán máa dá ẹ̀kọ́ yẹn ránú ayé wọn. Wọ́n á tún lọ sílé ẹ̀kọ́ Bíbélì kan wá lọ máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ òdì. Wọ́n á lọ sínú ìjọ tuntun kan wá lọ máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ òdì. Kì í ṣèyẹn nìkan, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní tan ẹ̀kọ́ ẹ̀mí èṣù kálẹ̀ káàkiri.
In fact, they regret that they brought anybody to Jesus before.
Wọ́n á tilẹ̀ mọ́ kábàámọ̀ pé àwọn wàásù àwọn mú àwọn èèyàn wá sọ́dọ̀ Kristi tẹ́lẹ̀.
Therefore, they go back to the people they are brought to the Lord to tell them that I'm the one that told you this before. I'm telling you now that that thing is no more so. And they want to confuse those people and plant in their hearts the doctrines of devils.
Irú àwọn ènìyàn wọ̀nyẹn wọ́n á tilẹ̀ tún padà tọ̀ àwọn tí wọ́n ti wàásù fún ńgbà tí wọ́n wà ní ìgbàgbọ́ Tí wọ́n mú wọn wá sọ́dọ̀ Olúwa, wọ́n á tún padà tọ̀ wọ́n lọ pé èmi lẹni tó kọ́ ẹ lọ́rọ̀ Ọlọ́run nígbà yẹn, ní tí mo dẹ̀ kọ́ ẹ yẹn kò tó rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n á tún wá fẹ́ máa fi ẹ̀kọ́ ẹ̀mí èṣù kọ́ àwọn ènìyàn wọ̀nyí.
In verse 2, speaking lies in hypocrisy.
Ẹsẹ̀ ìkejì, nípa àgàbàgebè àwọn tí ń ṣèké.
Hypocrisy will be in their life.
Àgàbàgebè á wà ní ayé wọn.
They will know the right thing inside. They will be saying the other thing.
Wọ́n mọ òtítọ́ nínú wọn lọ́rùn, ṣùgbọ́n wọ́n á máa sọ ohun tó lòdì.
If you are talking to them and talking about Christ, and talking about holiness, and talking about righteousness, if they cannot argue, if they cannot find a way of distorting what you say, they'll keep quiet. And after you have landed, they'll bring another topic and talk about another thing.
Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, tó bá lọ sọ́dọ̀ wọn, tó bá wọn sọ̀rọ̀ nípa Kristi, tó sọ nípa ìgbé ayé ìwà mímọ́, tó bá mọ̀ pé àwọn ò rí bí pẹ́ sí láti lè máa tó dá àríyànjiyàn sílẹ̀, wọ́n á dákẹ́. Nígbà wọn bá ti rí pé o sọ̀rọ̀ parí báyìí, wọ́n á tún mú ọ̀rọ̀ míì, wọ́n á tún fi gbé lẹ́sẹ̀.
Speaking lies in hypocrisy.
Wọ́n á máa ṣe àgàbàgebè ní èké.
Having their conscience seared with a hot iron.
Àwọn tí ọkàn wọn dàbí èyí tí a fi irin gbígbóná jó.
They won't feel any guilt.
Wọn ò ní ìdálẹ́bínú ọkàn mọ́.
They won't have any conviction.
Kò sí ìdálẹ́bínú wọn mọ́.
If you are seeing the evil they are doing and you are saying, "Ah, this is backsliding, it looks like you have gone far. When did you start all this?" They won't feel the way you are feeling. Their conscience will be seared with a hot iron.
Irú àwọn ènìyàn bẹ́ẹ̀, bó bá tilẹ̀ ń bá wọn sọ̀rọ̀ pé à ń gbò ló wá dirú èèyàn báyìí, ìgbà wo lọ̀rọ̀ rẹ wá dojúrú báyìí, ṣé bó ti gba òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tẹ́lẹ̀? Bó bá tilẹ̀ ń sọ gbogbo àwọn nǹkan ìtẹ̀dùntẹ̀dùn ọkàn tirẹ̀, ṣùgbọ́n àwọn ò ní ní ìmọ̀lára torí pé ọkàn wọn dàbí ètò àfihàn gbígbóná jọ.
And finally, number 6, they now want other people to backslide with them.
Lákòótán, wọ́n á máa gbìyànjú láti mú àwọn ẹlòmíràn padà sẹ́yìn bíi tiwọn.
They may even begin to recommend concoction.
Wọ́n lè tilẹ̀ máa júwe ewé àti egbò báyìí.
They may begin to recommend herbalists for you.
Wọ́n tilẹ̀ lè máa tọ́ka lé babaláwo báyìí.
They may begin to recommend how you can kill your enemy.
Wọ́n tilẹ̀ lè máa sọ fún ọ irú ọgbọ́n tó lè dá tó fi lè pọ̀tá rẹ báyìí.
And they can begin to talk about occultism, satanism, and all that you are the one that was talking about Christ. Please sit down there. I've gone beyond that one now.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ tí ẹ̀wà lè máa sọ̀rọ̀ nípa ẹgbẹ́ awo, ìsìn Sátánì àti oríṣiríṣi nǹkan tó bá dẹ̀ fẹ́ sọ pé "Ah, ṣé bí wọ́n ló ń wàásù ìrìn rẹ tẹ́lẹ̀ á níbẹ̀ ni kò jókòó sí ohun ti kúrò lọ́nà ẹbẹ̀ yẹn."
In their apostasy, they close the door of eternal life against themselves and they seal their doom. But he's warning the apostates.
Two. Ṣùgbọ́n ó ń kìlọ̀ fún àwọn tó ti kúrò nígbàgbọ́.
He's warning the people that are backsliding and that are going to perpetual backsliding.
Ó ń kìlọ̀ fún àwọn apadà sẹ́yìn tí wọ́n sì fẹ́ sọ ìpadà sẹ́yìn di láéláé.
He's warning the people that are very, very near the line.
Ó ń kìlọ̀ fún àwọn tó ti ń yẹ̀gẹ̀rẹ̀.
He's asking them, have you counted the cost should your soul be lost?
Ó ń béèrè lọ́wọ́ wọn pé ǹjẹ́ wa ti ṣírò rẹ̀ bí ọkàn rẹ bá ṣègbé?
He said there is a line that is drawn.
Ó nítorí pé ìlà kan ń bẹ tí o bá ti ré ìlà náà kọjá, tó o sọ̀rọ̀ òdì sí ẹ̀mí mímọ́, tó o bá ré ìlà náà kọjá, tó o tún tẹ ọmọ Ọlọ́run mọ́lẹ̀, ìlà kan wà.
If you cross that line and you blaspheme against the Holy Ghost, if you cross that line and you tread upon the Son of God, there is a line that is drawn. If you cross that line, and then you count the blood of Jesus wherewith you were sanctified an unholy thing.
Tí o bá ti ré ìlà náà kọjá, tó o tún wá ka ẹ̀jẹ̀ Jésù tá a fi sọ́ di mímọ́ di ohun àìmọ́.
He said if you cross that line, then you'll be lost and lost forever.
Ó ní tó o bá ré ìlà náà kọjá, ó ní ìwọ yóò sọnù títí láé.
Then he says, even now, even now, you may be so near to that line, and if you cross that line and your doom is sealed, the damnation is sealed forever and ever, you get to a point of no return.
Ó ní ṣùgbọ́n ní ìsinsìnyí, ní ìsinsìnyí,
Therefore, fear, before you cross that line, come back, Calvary is still waiting for you.
ó ní ṣùgbọ́n ní ìsinsìnyí ìlà náà ó ti ń súnmọ́ àti ré kọjá. Tó o bá fi ré kọjá báyìí, a jẹ́ pé ìparun rẹ ó di láéláé kọgbá nìyẹn. Ṣùgbọ́n kó tó ṣe bẹ́ẹ̀, padà wá sí ọ̀dọ̀ Olúwa, má ṣeré pẹ̀lú ìpadà sẹ́yìn.
Don't play with backsliding. Don't play with backsliding.
Má ṣeré pẹ̀lú ìpadà sẹ́yìn.
And don't get near apostasy.
Má sùn mọ́ ìpadà sẹ́yìn pátápátá.
And don't push the Lord away.
Má ti Olúwa sọnù.
Don't sin against the Holy Ghost.
Má dẹ́ṣẹ̀ sí ẹ̀mí mímọ́.
Because he says in verse 8, but that which beareth thorns and briars is rejected,
Torí kò sọ ní ẹsẹ̀ ìkẹjọ. Ó ní ṣùgbọ́n èyí tí ó ń wo ẹ̀gún òun òṣùṣú akọ̀,
and is nigh unto cursing, whose end is to be burned.
kò sì jìnnà sí ègún. Òpin èyí tí ó jẹ́ fún ìjóná.
You remember Korah, Dathan, and Abiram?
Ó rántí Kórà, Dátánì àti Àbìrámù.
Rejected and cursed, burning in hellfire for now.
A kọ̀ wọ́n, wọ́n dẹni ègún. Wọ́n ń jó nínú iná ọ̀run àpáàdì báyìí.
Do you remember Cain?
Ó wá rántí Káínì.
He knew the way Of the Lord.
Ó mọ ọ̀nà Olúwa.
The Lord spoke to him.
Olúwa bá sọ̀rọ̀.
If you have done well, would you not be accepted?
Tó o bá ṣe rere, ara kì yóò wá yá ọ.
Why are you gloomy? Why is your face falling?
Èé ṣe tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì?
The sin offering is at the door.
Ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ọ̀nà rẹ.
But then instead of listening to correction and counseling, he killed his brother.
Ṣùgbọ́n èyí tí ìbá fi fetí sí ìkìlọ̀ àti ìmọ̀ràn, ó pa arákùnrin rẹ̀.
And the punishment came to him greater than he could bear.
Ìjìyà tó wá sórí rẹ̀ ju tó lè rù lọ.
You will remember Achan.
Ó rántí Ákánì.
They had been told you will not touch of the accursed thing.
A ti sọ fún pé ká má fọwọ́ kan ìyàsọ́tọ̀.
But he took that thing and he hid it in the tent.
Ṣùgbọ́n mú ohun ìyàsọ́tọ̀ pamọ́ sínú àgọ́ rẹ̀.
He got to a point of no return.
Ó dé àyè tí ò lè ronúpìwàdà mọ́.
There was no mercy for him.
Kò sí àánú fún mọ́.
You remember Korah, Dathan, and Abiram.
Ó rántí Kórà, Dátánì àti Àbírámù.
And the man of God Moses said, we will know whom God has chosen.
Ènìyàn Ọlọ́run Mósè ní àwọn mẹ́ni tí Ọlọ́run yàn lónìí.
And he said, come to the tent and bring your censer in your hand.
Ó ní ẹ lọ sínú àgọ́ yín kẹ́ sì mú àwo tùràrí yín wá.
They said, go and tell Moses, we will not come.
Ó ní ẹ lọ sọ fún Mósè kí a ò lè wá.
Their rebellion came to an height.
Ìṣọ̀tẹ̀ wọn ga.
And then the earth opened and swallowed them up.
Ilẹ̀ lanu pẹ̀rẹ̀ ó gbé wọn mì.
They were, they were rejected.
A kọ̀ wọ́n.
And then it says they were cursed.
A sọ pé wọ́n di ẹni ègún.
Now they are burning in the lake of fire.
Wọ́n ń jó nínú iná báyìí.
You will remember Balaam.
Ó rántí Bálámù.
The Lord had said, don't go with them.
Ẹni tí Ọlọ́run kìlọ̀ fún pé má bá wọn lọ.
But he loved the, he loved the gain of unrighteousness.
Ṣùgbọ́n ó fẹ́ràn èrè àìṣòdodo.
And then while he was going, an angel met him by the way.
Bó ti ń lọ báyìí, áńgẹ́lì pàdé rẹ̀ lójú ọ̀nà.
The mouth of his eyes was even open.
A tilẹ̀ sí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ lójú.
See the mercy of God.
Ó rí àánú Ọlọ́run.
See the miracle of God.
Ó ṣe ìyanu Ọlọ́run.
And the ass began to talk to him.
Bẹ́ẹ̀ ni kẹ́tẹ́kẹ́tẹ́ bẹ̀rẹ̀ sí fóhun ènìyàn sọ̀rọ̀.
And the talking of the ass would have brought him to repentance.
Ohun kẹ́tẹ́kẹ́tẹ́ ìbámu wá sí ìrònúpìwàdà.
And the angel even said, your way is perverse before me.
Áńgẹ́lì tilẹ̀ sọ pé ọ̀nà rẹ̀ wọ́ níwájú mi.
And the fellow was still looking at the place he was going.
Ẹni yẹn sì tẹjú mọ́bi tó ń lọ lọ́hùn.
He was bent on backsliding.
Ó pinnu nínú ìpadà sẹ́yìn.
He was bent on denying the Lord.
Ó pinnu nínú iṣẹ́ Olúwa.
He was bent on going away from the Lord.
Ó pinnu pé òun kò ní tẹ̀lé Olúwa lẹ́yìn.
He had been once enlightened.
Ẹ tí a ti là lójú lẹ́ẹ̀kan rí tẹ́lẹ̀.
He had tasted the word of the world of the world to come.
Tí wọ́n ti tọ́ ẹ̀bọ̀ agbára ayé tí ń bọ̀ wò.
He had tasted the power of God.
Wọ́n ti tọ́ agbára Ọlọ́run wò.
He had the gift of the Holy Ghost.
Ó ní ẹ̀bùn ẹ̀mí mímọ́.
Eventually, he even taught Balak how to make the children of Israel to commit fornication and to commit sin against God and to be destroyed.
Òun gan ló tilẹ̀ jẹ́ ẹni tó kọ́ Bálákì ní ọ̀nà tí ó mú kí àwọn ọmọ Ísírẹ́lì ṣe ẹ̀ṣẹ̀ tí ó dí wọ́n dẹ́ṣẹ̀ sí Ọlọ́run tí wọ́n sì di ẹni ìtanù níwájú Ọlọ́run.
You remember Judas Iscariot?
Ó rántí Júdásì Ìskáríọ́tì.
The Lord called him. The Lord loved him.
Olúwa pè é.
The Lord appointed him.
Olúwa fẹ́ràn rẹ̀.
The Lord gave him gifts.
Olúwa yàn án.
The Lord gave him position.
Olúwa fún ní ẹ̀bùn. Ó fún ní ipò.
All the money collected by the apostles was in his care.
Gbogbo owó àwọn lọ́wọ́ àwọn àpòsílẹ̀ là ń kó sí lọ́wọ́.
And the Lord warned him.
Olúwa sì kìlọ̀ fún un.
He said, better it were for that man not to have been born.
Wípé ó kúkú sàn ká má bí ọmọkùnrin náà.
And he was eating on the same table with Jesus.
Ó ń jẹ lórí tábìlì kan náà pẹ̀lú Olúwa.
Can you imagine something like that?
Ìwọ náà tilẹ̀ ronú pa eléyìí.
You are born again, I'm born again.
Ó dàtún bí èmi náà dàtún bí.
You are sanctified, I'm sanctified. You are baptized in the Holy Ghost, I'm baptized in the Holy Ghost.
Onísọdí mímọ́, mo ní ìsọdí mímọ́. Ó gba agbára ẹ̀mí, èmi náà gba agbára ẹ̀mí mọ́.
But there's something you have not done, there's something I have not done.
Nǹkan kan wà tí ò tí ì ṣe tẹ́mi ò tí ì ṣe.
You have not sat on the same table with Jesus, eating from the same plate, and Jesus putting food in your mouth. What a great privilege Judas Iscariot had.
O ò tí ì jókòó ní kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Jésù kó máa fi oúnjẹ sí ọ lẹ́nu. Ẹ wo irú àǹfààní tí Júdásì níyì.
He left that same table where he was eating with the Son of God.
Ó fi tábìlì yẹn níbi tó ti bọ́mọ Ọlọ́run jẹun sílẹ̀.
He went to betray the Lord Jesus Christ.
Ó lọ láti lọ fi Jésù Olúwa hàn.
That man was lost.
Ẹni yẹn ọkùnrin yẹn sọnù títí láé.
The chance is for you today.
Àǹfààní yẹn ń bẹ lọ́wọ́ wọn náà lónìí.
Where will you be in eternity?
Níbo ló wà láyérayé?
How close are you to that line?
Báwo ló ti súnmọ́ ìlà náà tó?
Are you crossing the line?
Tó wá ti rí ìlà náà kọjá.
Are you playing with backsliding?
Ó wá ń fi ìpadà sẹ́yìn ṣeré.
Are you going to the people that are apostate?
Ó wá ń lọ sọ́dọ̀ àwọn tó ti kúrò lọ́dọ̀ Ọlọ́run.
Are you listening to false doctrine?
Ó ń fetí sí ẹ̀kọ́ èsì.
Are you searing your heart?
Ó ń sí ọkàn rẹ lé.
Are you hardening your heart?
Ó ń sí ọkàn lé.
Are you turning away from the Lord?
Ó yí padà kúrò lọ́dọ̀ Olúwa.
Are you joking with hellfire?
Ó ń fi ọ̀run àpáàdì ṣeré.
Are you joking with damnation?
Ó ń fi ìdálábi ṣeré.
Are you joking with perdition?
Ó ń fi ìparun ṣeré.
Are you telling me I will go then I will return again?
Ó wá sọ pé wọ́n lọ wọ́n tó padà.
How do you know whether you will ever return?
Báwo ló ṣe mọ̀ pé wà á lè padà?
If you want to return, today is the only day.
Tó o bá fẹ́ ronú padà, òní lọ́jọ́ náà.
If you want to come back, today is the only day you can come back.
Òní lọ́jọ́ tó o lè padà wá.
Because if you cross that line, if you cross that line, if you cross that line, you may get to the point of no return.
Torí pé tó o bá rí ìlà náà kọjá, tó o bá rí ìlà yìí kọjá, tó o bá rí ìlà yìí kọjá, tó o débi pé o lè padà mọ́, wàá sunkún, kò ní ṣàánú mọ́.
And you will cry, there will be no mercy. For you remember Esau.
Wàá rántí Ísáù.
You remember Esau.
Ó rántí Ísáù.
You remember Esau.
Ó rántí Ísáù.
That afterward he came looking for the blessing, But they found no way to repent again.
Nígbà tó ń wá ìbùkún náà láti gbà á padà, kò sí àyè ìrònúpìwàdà.
The Lord is calling you before the door is closed.
Olúwa ń pè ọ́ kílẹ̀kùn náà tó tì.
The Lord is calling you before you cross the line.
Olúwa ń pè ọ́ kó tó ré ìlà náà kọjá.
The Lord is calling you before you fall away.
Olúwa ń pè ọ́ kó tó ṣubú.
The Lord is calling you before you blaspheme against the Holy Ghost.
Olúwa ń pè ọ́ kó tó bẹnu ẹ̀tẹ́ lu ẹ̀mí mímọ́.
The Lord is calling you before you become spiritually blind.
Olúwa ń pè ọ́ kó tó fọ́jú nípa tẹ̀mí.
The Lord is calling you, and before the Lord will say, I have no chance for him again, I will never save him again.
Olúwa ń pè ọ́ kó tó di pé ò ní láǹfààní mọ́.
The Lord is calling you before you seal your doom.
Olúwa ń pè ọ́ kó tó lọ sínú ìparun ayérayé.
The Lord is calling you before you enter into perdition. The Lord is calling you before you become an apostate.
Olúwa ń pè ọ́ kó tó lọ sínú òkùnkùn biribiri. Olúwa ń pè ọ́ kó tó jẹ́ tí ó kúrò ní ìgbàgbọ́ pátápátá.
He's saying, come today.
Ó ní wá lónìí.
While the Spirit is still calling, while Jesus is still waiting, while the door is still open, while the Father is still expecting you, while the Bible study is still going on, while the door of opportunity is still open, while the Lord is talking to your heart, while the conviction is burning within your soul, while your conscience is not yet hardened, while you have not yet crossed the line, while you are still crying before the Lord, while you still want to have the hope of heaven, while you still know in my Father's house are many mansions, while you are still desiring to make heaven, while you still want to sing the song with the saints, while you still want the blessing of the Lord upon your life, while you are still saying, oh Lord, I'm here, bless me.
Nígbà tí ẹ̀mí ń pè, nígbà tí Jésù dúró, nígbà tí ilẹ̀kùn náà ṣí sílẹ̀, nígbà tí bàbá sì ń retí rẹ, nígbà tí ẹ̀kọ́ Bíbélì tẹ̀síwájú, nígbà tí ọjọ́ àǹfààní sì ń bẹ, nígbà tí Olúwa sì ń bá ọkàn rẹ sọ̀rọ̀, nígbà tí ìdálẹ́bi sì ń bẹ nínú ọkàn rẹ, nígbà tí a ò tí ì sí àyà rẹ lé, nígbà tó ò tí ì ré ìlà náà kọjá, nígbà tó sì wà ní ẹ̀bọ Olúwa, nígbà tó sì ní ìrètí ìjọrun, tó sì mọ̀ pé nílé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ìbùkún ló wà bẹ́ẹ̀, nígbà tó sì fẹ́ láti dé ìjọba Ọlọ́run, tó sì fẹ́ kọrin pẹ̀lú àwọn ènìyàn mímọ́, nígbà tó sì fẹ́ ìbùkún Ọlọ́run láyé yìí nínú ayé rẹ, mo tó sọ pé Olúwa èmi nìyí bùkún mi, tí ò tí ì lọ sínú ẹ̀kọ́ èké, tó ò tí ì lọ sọ́dọ̀ èṣù, nígbà tí èṣù ò tí ì fọ́ lójú, nígbà tí èṣù ò tí ì lọ́wọ́ mú ọ, nígbà tó ò tí ì ré ìlà náà kọjá, nígbà tí àǹfààní náà sì wà bẹ́ẹ̀ lónìí, nígbà tí ẹ̀mí má sì ń pè ọ, nígbà tí ìlérí Ọlọ́run sì wà, nígbà tí Olúwa sọ pé rántí, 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 mo kú fún ọ lórí igi àgbélébùú, nígbà tó o sì ní ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà, nígbà tó o sì lè di ìlérí Ọlọ́run mú, nígbà tó o sọkàn rẹ sì rọ̀, nígbà tó o sì ń wárìrì, nígbà tó o sì wà lábẹ́ ìdálẹ́bi ẹ̀ṣẹ̀, nígbà tí ọkàn rẹ sì rẹlẹ̀, ìgbà tó o sì ké orúkọ Olúwa, nígbà tó o sì lè gbàdúrà, nígbà tó o sì lè pe orúkọ Jésù, kó o tó ré ìlà náà kọjá, kó o tó ré ìlà náà kọjá, kó o tó ré ìlà náà kọjá, máa bọ̀, máa bọ̀ lónìí, kó o tó di ẹni tí ó kúrò lọ́dọ̀ Ọlọ́run pátápátá, kó o tó ṣubú pátápátá, kó o tó fi èdìdí sí ìparun rẹ, kó má bàa tó tí ò ní sí ìrètí mọ́.
While you have not gone away to false doctrine, while you have not gone away to the devil, while the devil has not blindfolded you, while the devil has not caught you yet, while you have not crossed the line, while the opportunity is still there today, while the Spirit is still pleading with you, while the promises are still flesh in your mind, while the Lord is still saying, remember, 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 I died for you on the cross of Calvary. While you still have faith to see the blood of the Lamb, while you still have faith to hold on to the promises of God, while you are still tender, while you are still trembling, while you are still under conviction, while your heart is still humble, while you are still calling upon the Lord, while you can still pray, while you can still mention the name of Jesus, before you cross the line, before you cross the line, before you cross the line, come, come today, before you become an apostate, before you fall away, before you are drowned in the sea of perdition, before there is no hope, before rebellion will grab you like a chain, before backsliding will become perpetual, before the Holy Ghost will be withdrawn away from you.
Nígbà tó dàbí ẹni pé ẹ̀ṣẹ̀ yóò di ọ́ nígbèkùn, kó tó di pé ìpadà sẹ́yìn yóò di láéláé, tó di pé ó mú ẹ̀mí mímọ́ kúrò lọ́dọ̀ rẹ.
When you will cry, there will be no answer.
Nígbà tí ó kígbe tí ò ní sí ìdáhùn mọ́, nígbà tí Olúwa sì ń pè lónìí, máa bọ̀, má fi àkókò ṣòfò, máa bọ̀, má fi àkókò ṣòfò, máa bọ̀, má fi àkókò ṣòfò, torí pé lónìí, lónìí, ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà.
While the Lord is calling today, come and don't waste time. Come and don't waste time. Come and don't waste time. For today, for today, whosoever shall call on the name of the Lord shall be saved. Don't rebel.
Má jẹ́ ọlọ̀tẹ̀, máa bọ̀ lónìí.
Come today.